Mo mà tún kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀pálábá báyìí mà ní wọ́n ń pe ìgò tó fọ́, igbá tó fọ́ de pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkìsì lògúlùtù. Alákúgé òun làpólàgé igbá léwọ̀ ò ní fọ́, ìkòkò àtijẹ́wọ̀ ò ní dàpáàdì àtijẹ́wà. Elédùmarè kò ní fi síbi tó há. Mo kì í yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú àlejò mi lójú òpó wa ń bí. Babaláwo ni wọ́n jẹ́ o. Babaláwo Ifágbèmí Awófọlájì. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí, ẹ kí àwọn èèyàn.
Ẹ káàbọ̀ lóòtú.
Ẹ ṣeun.
Mo kí gbogbo wa ní tológun tológun. Mo kí wa ní tẹ̀ṣọ́tẹ̀ṣọ́. Ẹ kú lé o. Ifá sọ, ó ní ẹni tí ó bá kí ni kú ilé, ó ló pàdánù. Ẹ káàbọ̀, ẹ kú ilé. Síwájú ohun gbogbo. Ifá ní ká máa fi tẹlẹ́dùmarè síwájú. Elédùmarè ìbà rẹ o. Ọba tẹ́rẹ kárí ayé, ọba wòkú kárí ìlú, ọba lẹ́nu, ọba lọ́la, ọba lọ́jọ́ gbogbo. Ifá ní ẹdìyẹ dúdú á máa yẹ́yin funfun. Ó ní bá fún orí tó gbọ̀n mọ orí òlọ́pẹ́. Ó ní gbogbo ayé ẹ jẹ́ ká máa dúpẹ́ oore. Ó ní ẹni tó bá dúpẹ́ oore àná, ó láyè ní ìgbà. Gbogbo ayé ẹ jẹ́ ká máa dúpẹ́ oore. Elédùmarè aṣọpẹ́ jíjẹ, aṣọpẹ́ mímu, aṣọpẹ́ lílọ, aṣọpẹ́ bíbọ̀.
Ẹ pàtó tuntun.
Elédùmarè má jẹ́ kẹ́ni ọpẹ́ wa kó kan. Olóòtú, ẹ káàbọ̀.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Tọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe tó mójúlẹ́jà nípa ọ̀rọ̀ Ifá, ṣé ìbọ̀rìṣà ni Ifá ni? Ṣé ìjọba?
Ṣé ìbọ̀rìṣà ni Ifá? Ìbéèrè tó ta kókó ni o. Ìbéèrè tí ò dẹ̀ lóni láàágùn ni. Gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe wí. Máa forin àwọn bàbá wa kan, máa fi kà nídìí. Àwọn bàbá ní èké ló nígbàgbọ́, èké ló ní màlè o.
Ṣé kò sí iná tó ń tàn lẹ́? Bẹ́ẹ̀ ni.
Èké ló nígbàgbọ́ o, èké ló ní màlè o. Bẹ́yìn bá forí bá, bẹ́yìn bá forí balẹ̀, mo ní kí ilẹ̀ kí. Oníkálukú bá ṣe wù kó gbà á. Ẹni tó bá fi lè forí balẹ̀ fún nǹkan tó ń sìn, ìgbàgbọ́ tó bá ní sí òun ni ìgbàgbọ́ tí Ifá náà jẹ́.
Ó ní ìgbàgbọ́ tí Ifá náà jẹ́.
Bẹ́ẹ̀
Kí ló ń jẹ́ ìbọ̀rìṣà gan?
Ifá jẹ́ kí lẹ wí?
Kí ló ń jẹ́ ìbọ̀rìṣà? Ṣé nǹkan burúkú ni?
Èmi ò bá nígbàgbọ́ pé ẹni tó bá ti lè jí láàárọ̀ kùtùkùtù tó lè dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ lọ́kùnrin, tó bá ti lè jí lówùúrọ̀ kùtùkùtù tó lè kúnlẹ̀ fún ìyá ẹ̀, tí ó bá rí gẹ́gẹ́ bí nǹkan burúkú. Ìbọ̀rìṣà náà kì í ṣe nǹkan burúkú. Ọ̀rọ̀ ẹni Elédùmarè ni Ifá jẹ́. Ìbọ̀rìṣà dàbí ọ̀nà tí gbogbo wa ń gbà láti dúpẹ́ fún ìṣẹ̀dá wa.
Ó dáa.
Áídà ní ọ̀nà kan àbí ọ̀nà èkejì. Nǹkan tí èmi rí ìbọ̀rìṣà sí nìyẹn.
Ó dáa. Ẹ ṣé. Ifá a pè ní ohùn Olódùmarè tí Olódùmarè ń gbà ń bá àwọn èèyàn sọ̀rọ̀ láti tọ́ wa sọ́nà, láti sọ pé báyìí ni ká rìn, báyìí ni ká má rìn, ojútùú sí ìṣòro rèé, àtọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni,
Àwọn ọ̀rọ̀ Yorùbá tá à ń sọ yìí lẹ́nu, wọ́n ní inú Ifá ló ti wá. Ẹ dákun, ṣé lóòótọ́ ni?
mo máa ń sọ ọ́, eléyìí ò kì í ṣe ìgbà àkọ́kọ́ tí mo máa sọ, kò dẹ̀ ní jẹ́ ìgbà ìkẹyìn tí mo máa máa sọ. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ní ìlà ìlò tó mú ọgbọ́n dání, tó mú làákàyè dání, tó ṣe ta kókó ayé, tó ṣe sọ̀rọ̀ ilé ayé, ọ̀rọ̀ ẹnu Elédùmarè lọ̀rọ̀ Ifá dẹ̀ ni. Fún àpẹẹrẹ, Ifá sọ lóríṣiríṣi nínú Ìrosùn Gẹ́dá. Ifá sọ, ó ní ahun bá wọn ò sẹ́nìkan, ó ní aṣọ yàyà wọn ò tiẹ̀ ṣe èrè. Ó ní nǹkan tí ó bá mú aṣọ yàyà, ó ní tó fowó ẹ̀sẹ̀ gbà, ó Ó ní tó bá jẹ́ àwọn ní ẹgbẹgbẹ ọ̀kẹ́ ló máa fi san. Yóò sùgẹ́dà sọ. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ a máa ń lò nínú òwe náà tá a máa fi ń bára wa wí. A tún máa ń lò ní àwọn àìmọye òwe Yorùbá tó yẹ pé nínú ọ̀rọ̀ Ifá ló ti wá.
Nínú ọ̀rọ̀ Ifá.
Tí ẹ bá gbà mí lóye máa tí n bá lè sọ Gẹ̀ẹ́sì, èmi á tún máa yí ọ̀rọ̀ Yorùbá padà sí ọ̀rọ̀ Gẹ̀ẹ́sì nígbà míì.
Bí báwo?
Fún gbogbo ọ̀jọ̀gbọ́n tó bá wà lórí WhatsApp mi, tó bá ń wò mí, tó máa wo status mi dáadáa. Mo lè ní àṣírí inú ẹ̀kan kì í ṣojú asán. Tí ó bá lé nǹkan bọ̀, ìkan nílé wọn lọ. Ọ̀rọ̀ Ifá ni. Àìmọye ọ̀rọ̀ tó jẹ́ pé Ifá sọ, Ifá sọ ló fi jẹ́ pé dáàdì mi máa ń sọ̀rọ̀ kan. Ó máa ní òpònú kì í kọ́fá. Ẹni bá ponú kì í kọ́fá. Tẹ́ni bá wá ponú bá kọ́fá, tí ó bá rí ọgbọ́n rí, á sọ ọgbọ́n nù. Ifá náà dẹ̀ sọ nínú òdùnnú ẹ̀ lọ́nà kan náà. Ó ní ẹni tó bá máa kọ̀yàn nífà, kí ẹ sọ fún, kí ẹ ní kó fi sùúrù kọ́, kí ẹ wí kó ba lè rí, kó ba lè yé yékéyéké. Ó lẹ́ni tí a bá máa kọ́ fá náà ní kó fi sùúrù kọ́ kó ba lè yé yékéyéké. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń jíṣẹ́ ọ̀rọ̀ Elédùmarè fún kọ́ ló máa ń ní sùúrù àti gbọ́ nǹkan tí babaláwo fẹ́ sọ. Ẹlòmíì náà tó dẹ̀ tún fẹ́ pass information nǹkan tí Ifá wí fún èèyàn kọ́ ló máa ń ní sùúrù àti túmọ̀ ẹ̀ fún èèyàn. So ọ̀rọ̀ ẹnu Elédùmarè nífá, ọ̀rọ̀ tó dàbí kókó, ọ̀rọ̀ àkàwé dẹ̀ nífá, ẹni tó bá létí ló lè gbọ́.
Ó dáa.
Ifá sọ, ó ní ọlọ́gbọ́n wọn ò ta kókó omi méjì aṣọ. Ó ní ọlọ́mọ̀ràn wọn ò mọ yerùpẹ̀ ilẹ̀. Ó ní dédé àyìnà káwọn tí ń yìnà títí wọn ò débi ilẹ̀ gbígbẹ̀. Ẹ jẹ́ ká túmọ̀ ẹ̀. Wípé tó bá lo ọgbọ́n, o sì máa máa pàdé àwọn nǹkan tó tún gbọ́n jù ẹ̀ lọ. Tó bá lo mọ̀, o sì máa máa pàdé àwọn nǹkan tó tún ní ìmọ̀ jù ẹ̀ lọ. So everything in this life, when we think about, like when someone have the understanding to know the meaning of Ifa and has the listening ear, I didn't say you should just come into it briefly. You want to have the listening ear, you will understand more better what life is and what Ifa is speaking about. So Ifa is a way of life, but it was just mainly for an intelligent people.
Ó dáa. Lẹ́nu àìpẹ́ yìí, lẹ́nu ọjọ́ mẹ́ta kan, a rí ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ń fún ọba aládé ní àmọ̀ràn, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Níbẹ̀ ni wọ́n ti wá ń sọ̀rọ̀ yẹn. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán nípa ìlú Èjìgbò, àwọn ọba Èjìgbò yẹn, ìgbà náà wọn kì í pẹ́ tí wọ́n fi ń wájà. Ẹni tó wá fẹ́ jẹ báyìí, ó wá wò pé, à, ṣé bí òun náà ṣe lọ ní rèwerèwe leléyìí, òun mọ̀ gbọ́dọ̀ kún rèwerèwe. Ló bá wò pé kí ni kóun ṣe. Wọ́n ní ló bá, bí tí ó ṣe ń bọ̀ látọ̀nà oko wá kọlu, ó tiẹ̀ ti kọlu bàbá àgbàlagbà kan tán. So bàbá àgbàlagbà yẹn ló wá sọ pé kí ló ṣe ẹ́? Ló wá sọ pé àwọn máa ń ro gbogbo ẹ̀ mọ́ ni, wípé òun fẹ́ tó dọba láìpẹ́, igbá kan àwo kan àwọn tó ń jẹ wọn kì í pẹ́ tí wọ́n fi ń lọ. Wọ́n ní wọ́n sọ pé à, orin tẹ́ ẹ máa ń kọ yẹn ni ẹ lọ yí padà. Orin tí wọ́n máa ń kọ pé èmi ni mo ní Èjìgbò, èmi ni mo lè jìgbò, kíni kan kíni kan. So àwọn nìkan yìí sí gbogbo wa lájọ lè jìgbò. Pé nígbà táwọn ẹyẹ ẹlẹ́yẹ, àwọn ẹlẹ́yẹ wá gbọ́, wọ́n náà wà pé ah, wípé ta ló kọ́ àwọn eléyìí ní ọgbọ́n tán lò yìí. So wọ́n ní bí ó ṣe láǹfààní àti lo lẹ̀pẹ́ nìyẹn. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán, Ta ni Ọlọ́run wá jáde, ó ní, Ta ni Ọlọ́run ní wọ́n kí odù Ifá ni, wípé odù Ifá tí wọ́n pè ní Ọ̀wọ́nrín Òtúrá ni. Wọ́n ní Ọ̀wọ́nrín Òtúrá ni. Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé irú nǹkan yẹn ṣé lóòótọ́ ṣá lè sọ pé inú odù Ifá ló ti wá, àbí ọ̀rọ̀ bàbá àgbàlagbà kan náà ló jẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run yẹn ṣe sọ?
Òwe bá mi kan ni máa pa. Bá mi yẹn ní bàrà tó lọ́mú àgbè. Ó kúkú mọ ohun tí òun fẹ́ ṣe. Ó ní olóko ní ọmọ Yorùbá bàrà.
Bàbá wa jẹ́ kó yé wa pé gbogbo wa pátápátá ìran kan náà ni wá, òun la ṣe máa fìfẹ́ lò. Àìlà bàbá wa Adébóyè tó gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n lè gbọ́ gẹ́gẹ́ bí ìtàn nítorí oríṣiríṣi ìtàn ti wà. Aláwìyé ti korí oríṣiríṣi ìtàn tó jẹ́ pé nínú ẹsẹ̀ Ifá ló ti wà. Ní ẹgbẹ́ Yorùbá Aláwìyé, oríṣiríṣi ìtàn tó sọ nínú ẹ̀, nínú ẹsẹ̀ Ifá ló ti wá. Ṣé níbi tí ọba Àjàláyé tó ti ń gbọ́ba àjà lọ́run jà ní káwé tó ti ń jà torí epo ẹmọ́ táláwìyé sọ. Gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Adébóyè sọ pátápátá, inú ọ̀rọ̀ ní Eléjìgbò ló ti wá. Táwọn bàbá wa pè náà wọ̀ ní tòun òtúrá. So bàbá lè gbọ́ kọ́gbọ́ gẹ́gẹ́ bí ìtàn, ṣùgbọ́n ṣáà ìfilọ́lẹ̀ wà nínú ẹsẹ̀ Ifá. Òun ni mo ṣe pòwe pé bàrà tó lọ́mú àgbè, òun ló mọ ohun tó fẹ́ ṣe o.
Okay.
Olóko ni kó má ṣàfihàn o. Elédùmarè á bá wa ṣe o.
Ọ̀dà àmín, àṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí babaláwo, agbára Yorùbá, agbára àjogúnbá látọ̀dọ̀ àwọn baba ńlá baba wa ó wà, ṣùgbọ́n àwọn èèyàn ní kò sí mọ́ bíi tàtijọ́ nítorí àwọn bàbá yìí pé ọ̀pọ̀ àwọn agbára yẹn ni wọ́n ti gbé lọ. Ṣé a lè gbà pé lóòótọ́ àwọn bàbá yẹn ò fi nǹkan kan lẹ̀ tàbí tán bá ti wá filẹ̀ pé nǹkan filẹ̀ ò tó nǹkan bí eléyìí tí wọ́n gbé lọ, ṣóòótọ́ ni?
Mi ò ní gbàgbọ́ o nípa àwọn bàbá yẹn gbé nǹkan lọ.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Mi ò dẹ̀ ní gbàgbọ́ wípé wọn ò gbé nǹkan lọ.
Ibo lẹ wá dúró sínú méjèèjì o?
Àìbùrùbùrù lèèyàn lápòrò abúké ọ̀kẹ́rẹ́. Ìwọ tó bá ní oko bàbá ẹ sàn, ó pọ̀ tàbí ó kún, tó bá gbùrùgbùrù wá rí tó kún ju ti bàbá ẹ lọ. Ṣùgbọ́n ṣá ìbéèrè kan ní kẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀dọ́ wípé ṣáà ṣì ní ìgbìyànjú àti wá ẹ̀kọ́ báwọn bàbá àtijọ́ yẹn ṣe ń wà. Ẹ̀kọ́ ayélujára ti bà gbogbo nǹkan tá à ń wá jẹ́. Láti jọ́ àwọn bàbá yẹn ò láǹfààní láti wo ayélujára, wọn ò láǹfààní láti wo amóhùnmáwòrán, wọn ò láǹfààní láti ọ̀rọ̀ ayé wọn tó ń gbọ́ kọjá òye ẹlòmíì tó ń gbọ́. Àwọn bàbá yẹn ò dẹ̀ rí nǹkan tẹ́lòmíì ní gẹ́gẹ́ bí nǹkan tó mú àwọn nǹkan tó ní ẹni tiwọn. Èmi dẹ̀ máa ń sọ fún yàn, gbogbo èèyàn ni mo máa ń sọ fún wípé ká ní nǹkan tá a ní tó wa ní ká ní wọn kó ní nǹkan o. There was a program I was watching one day. There was one, is it no, I think the man is an Indian. So the man was quoting something. He said, on a cigarette, they write it on it like it is reliable for smokers to die young. But they are tarnishing the product of some people. But those people we are all looking up to, having something they are doing that was even causing more damages into our health than cigarettes. Ẹ jẹ́ kí n yànnà náà kí ni ẹni Yorùbá. Wọ́n ní pé wọ́n kọ́ sí ara sìgá wípé ó ṣeé ṣe kí ẹni tó mu sìgá kó kú ní rèwerèwe. Wọ́n ṣaṣọ́ ti gbàgbé pé àwọn nǹkan míì wà tí yẹ pé ó lè jẹ́ kéèyàn kú ní rèwerèwe kéèyàn mu sìgá lọ. Àti pé àrùn jẹjẹrẹ tí wọ́n dá lé orí sìgá lórí, ṣé sìgá nìkan ló fa àrùn jẹjẹrẹ ni? Wọ́n ti wá nígbàgbọ́ pé àrùn kan wà tá à ń pè ní ìtọ̀ ṣúgà, which is diabetes, tó jẹ́ pé rate tó fi ń pààyàn gan ó pọ̀ ju ìtí àrùn jẹjẹrẹ fi ń pààyàn lọ. Ẹ jẹ́ ká wò láyè sìn, gbogbo ọmọ ló ń tọ́ pẹ̀lú ṣúgà. Tó bá ti tọ́mọ, tọ́mọ bá ti wọ bóyá bíi 6 months, 5 months, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra bisikíìtì lé lọ́wọ́.
Bọ̀ kí ló dé tó kọ́ sára bisikíìtì tó ń rà fún yẹn pé ó ṣeé ṣe kọ́mọ rèé lárùn ṣúgà tó bá ń dàgbà o. Ẹ lọ wo réètì táwọn ọ̀dọ́ tá a fi ń lárùn ìtọ̀ ṣúgà nísìnyí. Àwọn gbogbo àrùn tá à ń wí yìí, gbogbo wa la lè máa níkú tó máa nítorí fáṣọ nínú ògbèyẹ̀kú káláyè gbà mí ni Yorùbá kì dáadáa. Ó ní gbogbo wa la máa ní nǹkan tó máa pa wá. Ó ní àrùn ló máa ṣẹ́gun ọ̀gá, ó ní ikú ló máa sọ ọ̀gbun alágbára. Ó ní tó bá ti dọjọ́ àti ikú wa, ikú máa tìyàn mọ́ nǹkan kan kó lè dédé lòun pa ẹ́. Ó lẹ́ni tí kú ń pọ̀ ò tó nǹkan. Ó lẹ́yìn àìgbọ̀fà ló pọ̀. So gbogbo ọ̀rọ̀ pátápátápátá tí o bá lè tẹ̀ lọ́rọ̀ Yorùbá, ó dẹ̀ ọ̀rọ̀ Ifá. Tí o bá lè tẹ̀ lọ́rọ̀ Ifá, ó dẹ̀ máa fi òye gbé ìṣẹ̀mí àti lórí aya máa rọrùn.
Ẹ má bínú, ṣé gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí babaláwo, ṣé inú yín lè dùn tẹ́ bá rí àwọn ẹlẹ́sìn míì bí yálà Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí tó ń lo ẹsẹ̀ Ifá?
Ifá ti sọ, ó ní onírúurú ọmọ lòun máa bí. Ifá náà dẹ̀ ti sọ, ó ní tó bá yẹ lòun máa gbayé lọ.
Ó máa gbayé.
Tá a bá ní oníkìrìsìtẹ́nì tó lẹ́sẹ̀ Ifá tó fi ń sọ̀rọ̀. Tá a bá rí oníkìrìsìtẹ́nì náà tó lẹ́sẹ̀ Ifá tó fi ń sọ̀rọ̀, èmi á máa sọ ọ̀rọ̀ Ifá ló ń ṣe.
Ọ̀rọ̀ Ifá ló ń ṣe.
Ọ̀rọ̀ Ifá ni. Ifá ní orí tí mo mọ̀, ó ní èèyàn tí mo mọ̀ tọ́jà. Ó ní ọ̀ṣàrá òṣòro nítọ́ ẹnu mi gòkè lórí omi lọ. Mo fẹ́ jẹ́ kí á kọ̀ fi ẹsẹ̀ Ifá yẹn ká fi hàn náà kan tí Ifá yẹn ká wá wá fẹ̀yìntì ẹ̀. Ó ní omi tí mo mọ̀, ó ní ó gbó. Ó ní èèyàn tí mo mọ̀, ó ní ó tó ọjà. Ó ní ọ̀ṣàrá òṣòro, ó ní tó ẹnu mi jòkó olórí omi lọ. Ifá fún Ọ̀rúnmìlà bàbá lọ ìgbáyé lọ́wọ́ ọ̀gbẹ̀rì. Ó wá ní èyí ara, ó ní Ifá ń gbayé lọ ọ̀gbẹ̀rì ò mọ̀. Tí èèyàn bá máa máa wọnú nǹkan díẹ̀díẹ̀ ló máa máa kó tó fi ara lẹ. Igbá lóòótọ́ lóòótọ́ ọ̀nà tó ń tọ̀ nílé kó gbà fún un. Tó mú bá máa múyàn kò ní múyàn já o. Wàá kọ́kọ́ máa ṣagídí àgàgà tó bá ní nǹkan tó wà important láti ṣe. Wàá máa ṣagídí, o ò ní fẹ́ gbà. Mọ̀ṣá tó bá yá tóun bá lè wá da tọwọ́ ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni Ifá ṣe lóun máa gbayé lọ́wọ́ gbogbo èèyàn. Ó ní tó bá yá wọn á kọ́kọ́ máa ṣagídí. Ó ní ìmọ̀ṣá tó bá pẹ́ tó bá yẹ gbogbo wọn ló máa da tọwọ́ wọn lẹ̀. Tí gbogbo wa bá ṣẹ̀ṣẹ̀ ṣe, mi ò rò pé nǹkan tí ò dáa ni. Àtàdáhùn ṣe ni, àtòníṣègùn ni, àti gbá ni, àtàwọn ní Ifá ló júwe gbogbo nǹkan tá à ń fi wé ṣe pátá.
Ó dáa, ẹ má bínú. Gẹ́gẹ́ bí babaláwo, ẹ ti sọ èrò tiyín pé stylish thing tẹ́ ń sọ ni pé kò sí ní tó burú nínú tí wọ́n bá kí Ifá láti fi gbé ọ̀rọ̀ wọn lẹ́yìn. Ẹ̀yin náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ babaláwo yìí, ṣé ẹ lè kí bóyá kẹ́ ẹ lo ọ̀rọ̀ Bíbélì tàbí Kìrìsíyù àbí nǹkan ọ̀rọ̀ nú Kùránì láti fi kín ọ̀rọ̀ yín lẹ́yìn bí?
Ifá ti sọ, ó ní ohun wọn kì í wọ̀n, ó ní ohun olóhun ló máa ń ta wá lára. Ṣẹ̀gbọ́n, ó ní ohun abínibí wọn kì í wù wá, ó ní ohun olóhun ló máa ń ta wá lára. Ṣùgbọ́n ṣá fáwọn tó tètè mọ ibi tó ń lọ ni o. Fẹ́ni tó bá tètè mọ ibi tó ń lọ, kò sí ní fáṣọ ní ègún dandan ni kò ní bá láì ṣe, ó ní èpè dandan ni kò ní bá láì jà. Ó ní tí ò bá ṣe láàárọ̀ ló á ṣe lọ́jọ́ alẹ́. Gbogbo nǹkan tá a bá ń sá fún tó bá pẹ́ tó bá yá, ìjà béèrè.
Ẹ tí ì dáhùn ìbéèrè mi o.
Kò sẹ́ni.
Ṣé ẹ̀yin ṣé ẹ lè mú nínú àwọn ẹsẹ̀ Bíbélì gan kẹ́ ẹ fi kín ọ̀rọ̀ yín lẹ́yìn tàbí ọ̀rọ̀ ti Kùránì kẹ́ ẹ fi kín ọ̀rọ̀ yín lẹ́yìn?
Mo ti dáhùn ẹ, mo ti jẹ́ kó yé yín pé tèmi ló ń wù mí. Nǹkan tí ò bá mọ̀yàn lára kò mọ̀yàn. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rí tá a bá wò dáadáa, tí àsáwọ̀ bá ti ń wà láàárín wa, àyálò èdè náà máa máa wà.
Bí èmi ní ìsìn, mo lọ léèwé. So kò sí ní bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ ìwà ayọ̀gẹ̀ sí àyọ nítorí nǹkan tó fi tọ́ mi.
Torí irú àwọn iléèwé tẹ́ ẹ lọ gan, àbí?
Bẹ́ẹ̀ ni, like nínú àwọn iléèwé tí mo lọ, àyálò èdè máa wà, oríṣiríṣi nǹkan kan la máa máa gbọ́, ìdàpọ̀ nǹkan, ìwúlò, like mixture máa máa wà láàrin gbogbo nǹkan tá à ń sọ.
So ohun tẹ́ ń sọ báyìí ni pé kò sọgbọ́n tá a rí ta sí i wípé irú báwọn pásítọ̀ ṣe wà, àwọn àfáà ṣe wà, kò sí bó ṣe máa sọ̀rọ̀ tí ti ìbílẹ̀ ìyẹn ti ìṣẹ̀ṣe tí ò ní máa wọnú ọ̀rọ̀ wọn, àbí?
Kò possible nítorí àwọn náà mọ̀ pọ̀ lóòótọ́ ni tá a bá fẹ́ parọ́ lókun.
Ok, pé Ifá lọ́nà.
Gbogbo wa la mọ̀ ẹni tó bá ní ti fákọ́ lọ́nà kó péwé àti kókó tì í. Ẹni tó bá dẹ̀ lóhun Nàìjíríà àti kó kúkú má jata mọ́.
Ẹlòmíì àwọn míì máa ń sọ pé àwọn ìlú ewé àtegbò, ṣé oúnjẹ jíjẹ ṣé ewé àtegbò wá ni?
Ewé àti egbò yìí àti à ń tọ́ra wa nù. Bóòlù directly wà ló ń directly.
Bóòlù directly wà ló indirectly.
Ìwọ tó mú paracetamol tó lò. Ìwọ tó mú paracetamol tó lò kí ló lò?
Pé ewé àtegbò ni.
Gbogbo alámọ̀ àbí tá a bá fi parọ́ tanra wa jẹ lókun. Ìwọ tó mú aṣọ tó wọ̀ kí ló lò?
Ewé àtegbò.
Ewé àtegbò kọ́ láṣọ ni. Ẹni jí tó ti jata kí ló jẹ? Ìdí tòun òtúrá ìdí olóyin. Ó ní tí àárẹ̀ bá ń ṣèyàn, ó ní tí ò bá tí ì jata, ó ní àárẹ̀ yẹn ò tí ì san o.
Táàrẹ̀ bá ń ṣèyàn tí ò bá tí ì jata, àárẹ̀ yẹn ò tí ì sàn.
Ó ní lọ́ fi máa ń béèrè pé lámọ̀rí jata ni àbí ò jata. Ṣé ọ̀rọ̀ Yorùbá kọ́? Tẹ́ bá járe bá ṣé báwo dẹ̀ lára ṣẹ́ tí wọ́n á jẹun báyìí abẹ́yìn béèrè.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tó bá ń ṣàárẹ̀ tí ó bá tí ì rókun jẹjẹ, ìwòsàn ò tí ì gbé. Gbogbo ọ̀rọ̀ Yorùbá pátápátá tá a bá fẹ́ tanra wa lókun, ọ̀rọ̀ ilé ayé pátápátá ọ̀rọ̀ Ifá ni.
Ó dáa. Ẹ má bínú, mo fẹ́ sáré yà sínú ọ̀rọ̀ kan. Gẹ́gẹ́ bí àwọn àlàyé yín sìn, ẹ̀ ń jẹ́ kó yé wa wípé Ifá àti ìṣẹ̀ṣe tó jẹ́ ti àjogúnbá àwọn baba ńlá wa yìí, òun gangan lọ̀nà. Wípé òun lọ̀nà.
Ó lọ ná.
Ẹ̀hẹ̀. Now, mo dẹ̀ béèrè béèrè kan lẹ́ẹ̀kan nípa agbára pé wọ́n ní kò sí agbára mọ́ bíi ti àtijọ́. Nígbà tí kábíyèsí Àwùjalẹ̀ tìjẹ̀bú tí wọ́n wàjà, nígbà tí wọ́n wàjà, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ló wá ṣe ètò ìlànà ìsìnkú wọn. Àwọn Òṣùgbó wọn jẹ́ kí wọ́n lè débẹ̀ débi pé wọ́n ó sún mọ́ ibẹ̀. Ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, àwọn kan ní ara ń tà ń sọ rèé, wọ́n jẹ́ káwọn oníṣẹ̀ṣe kí wọ́n ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe, pé kí ìlú lè tùbà kó lè tùṣẹ́, kí nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ. Àwọn kan ní kí ni kò ságbára kankan. Wọ́n wá ní kò ságbára kankan kẹ̀. Wọ́n ní tágbára bá wà, wọ́n ní ń ṣe ló yẹ kán dà bí oyin síbẹ̀ kó tú gbogbo everybody ká, tàbí kán rán nǹkan síbẹ̀ kán lè mọ̀ pé yes, agbára wà. Sà, ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Kókó ní o. Kókó inú omi ni tí ó sẹ́ni tó lè mú o. Ifá sọ, ó ní onílé yí ẹkú ọ̀rìn ṣẹ̀ṣẹ̀. Ó ní ẹyàwó ẹ wá àgbòbí á ní. Adó afẹ́ni tí bàbá ẹ̀ kú tó lóun máa ṣúyà òun ló kú. Ó sì yẹ lóòótọ́. Nígbà tó máa kọ́kọ́ bí ó bí ọmọ kìíní. Ó sọ ní àìṣe. Ó jẹ́ kó yé wọn pé ilé ayé ní ń gbé.
Ó bímọ kejì, ó sọ ní a kì í ṣe, ó ní ilé ayé náà ló ń gbé. Ó wá bímọ kẹta, ó sọ ní bíbá bí ni. Ọmọ mélòó mo ló bí, olóòtú?
Àgbọ́yé.
Ó bímọ mẹ́ta. Ó bí à ń ṣe, ó bí a kì í ṣe, ó bí bíbá bí ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń dàgbà, ilé ayé náà ló ń gbé. Wọ́n sọ wọ́n fọ́ ọ̀gbọ́n, wọ́n fò dàgbà. Ìkíní ń dàgbà, ìkejì ń dàgbà, bàbá náà ń dàgbà sí, ìyá ń dàgbà sí. Nígbà tó di lọ́jọ́ alẹ́, ìtọ́bí lábìgbẹ̀yìn ìyẹn bá ń jẹṣu nínú oko, iṣu bá rà lọ́rùn. Wọ́n ẹ̀gbọ́n lọ sínú lọ sódò kó lọ bomi wá fún àbúrò ẹ̀. Ìyẹn lọ, nígbà tó máa débẹ̀, ara tó ní kóun tì bomi, odò gba ara lọ́wọ́ ẹ̀. Ó bá bọ́ aṣọ ẹ̀, ó bá bọ́ sódò. Kóun máa wẹ̀ lọ, kóun máa wẹ̀ lọ, omi gbé lọ. Ilé ẹ̀gbọ́n máa ń ṣe lódò wọ ìkejì náà lọ́wọ́ alákọ̀ọ́kọ́ tó lọ sódò wà. Ìyẹn bá aṣọ ẹ̀gbọ́n ẹ̀ tí òun náà bá bọ̀, ó kó lẹ̀, ó bá bẹ́ sódò. Ṣé ń gbọ́? Òun náà bá bọ́ sódò, omi fàáyín náà lọ.
Àgbọ́yé.
Lórí kíni? Lórí àbígbẹ̀yìn wọn ni o. Ní ò dákẹ́ ẹ pé ah, ó jẹ bọ́ sí ìta kó lọ wọ àwọn ẹ̀gbọ́n, èmi ò lè kó ibi tí mo wà yìí o. Bàbá ẹ̀rìn àbígbẹ̀yìn náà bá gbòdò lọ. Ó ti ráṣọ ìkíní lódò, ó ti ráṣọ kejì lódò, òun náà bá bọ́ṣọ, ó bá bẹ́ sómi. Nígbà tó bẹ́ sómi, àtìyá àti bàbá, àwọn ọmọ tó wà lódò yá máa wọ́n. Àwọn náà bá lọ, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ké. Nígbà tó ń ké, wọ́n bá ké gbanú lọ. Ní aráàlú ẹ wá gbà wọ́n. Wọ́n bá nígbà tó máa fẹ́ yẹ ṣáà sọ fún ẹ. Ní ẹ sọ fún un. Nígbà tó máa bímọ kìíní, kí ló sọ? Ó sọ là ń ṣe. Ibo ló ń gbé? Onílé ayé náà ni. Nígbà tó máa bẹ́ẹ̀ kejì, kí ló sọ? Ó sọ là kì í ṣe. Ibo ló ń gbé? Onílé ayé náà ni.
Inú ayé náà ni.
Nígbà tó máa bí kẹta, ó sọ ní bíbá bí ní. Ibo ló ń gbé? Onílé ayé náà ni. Àwọn tó ń bẹ̀wò wò lọ wá bẹ̀wò wò yẹn o. Ṣé ń gbọ́ bá mi?
Àgbọ́yé.
Mi bá sọ̀rọ̀ púpọ̀ lórí ti ọba wa tó kù níbẹ̀ yẹn, ṣùgbọ́n ṣá, onílùú ló mọ̀ lú ẹ̀ sọ, ló lè sọ̀rọ̀ lú ẹ o. Àjòjì gbọ́dọ̀ kú tó nílùú o. Táwọn ògbóni ìlú yẹn bá lè jáde fúnra wọn, kó fẹnu sọ pé lóòótọ́ lóòótọ́ o, nǹkan tí gbogbo masses ń wí, nǹkan tí gbogbo social media wí, bẹ́ẹ̀ ló ṣe rí. Màá fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Nígbà táwọn ògbóni ìlú yẹn ò ti sọ̀rọ̀, èmi ò rò pé ó jẹ́ kí gbogbo àgbà tó bá wá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ o, tó jẹ́ fáwọn kí lọ rí kí lọ wí.
Wọ́n kú sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ náà. Wọ́n sọ̀rọ̀. Wọ́n ṣàlàyé, wọ́n ní gbogbo ìgbésẹ̀ táwọn máa ń gbé, àwọn máa ń tọ Ifá lọ ni. Ifá ló sì ní káwọn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ifá ló tọ́ àwọn sọ́nà. Ìlànà tí Ifá sì ní káwọn, ohun tó Ifá ní káwọn ṣe nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ yẹn, òun làwọn ṣe pé yíyọ́rìn ẹkùn bíi tòjò kọ́.
So ìgbà tó ti sọ̀rọ̀, Ifá nùkú ti sọ nínú ìdí tó ń wòye, ó dẹ̀ tún fìdí ẹ̀ lélẹ̀ náà nínú ìdí bara. Ó tún sọ nínú ọ̀run ṣògbè ní èèyàn kì í gbèjè ìwọ̀, ó lè wọ̀ ló máa ń gbèjà ara ẹ̀.
Èèyàn kì í gbèjà èèwọ̀, èèwọ̀ ló máa ń gbèjà rẹ̀.
Ìwọ ló máa gbèjà ara ẹ̀.
Ibi téèwọ̀ kàn ti máa bá gbèjà rẹ̀ lẹ́nu kò mọ̀. Tẹ́ bá rí babaláwo tó bá ní wọn ṣé èèwọ̀ ni tó bá ń sá fún, kò kì í ṣe pé tó bá ṣe kò ní mú jẹ o. Ìmọ̀ṣá kò mọ bí èèwọ̀ ṣe máa jà, àgbẹ̀ bó dẹ̀ ṣe máa jà kó tó ń jẹ́ kó sá o. Má lu mí, má lù tọ̀ tó ń kà fún wa léèwọ̀. Tó bá mú ẹni tó jù ẹ lọ tó nà, ibi nǹkan tó rí lórí o, ó mọ nǹkan tóun náà fi ń jagbà o. Òun ẹni tó jù ẹ ló nà, nǹkan tó rí lórí mọ, ó mọ ibi tóun náà máa fàyọ o. Tó bá lẹ́ni tó bá jù ẹ lọ nílẹ̀ Yorùbá, bọ̀wọ̀ fún, bọ̀wọ̀ fún un ò ní túmọ̀ pé ìwọ tó wà lẹ́yìn ẹ̀ gbọ́ àbó lágbára àbó nípò. Nǹkan tó fi ń jágbà kò mọ̀ ni. So Yorùbá ní àṣà, ó ní ìṣe. Ẹ rí i pé kò sí bí ọba wa ṣe lè ó ṣe lè bù wá tó, ẹ rí babaláwo tó kọ́fá kó yájú sọ́ba o. Ṣé bí ẹni bá ní nǹkan tá a lè fi bá a jà kọ́? Àwọn bàbá wa ní. Ṣùgbọ́n ṣé ètùtù táwọn bàbá wa ti ṣe ní òní fẹ́ jẹ́ kó jẹ èèwọ̀? Ẹ̀rí àwọn bàbá bíi 90s, 70s, 60s, wọ́n máa máa lọ dọ̀bálẹ̀ fẹ́ni tí ó jẹ́ pé kò ju bóyá bíi 40 years lọ́dún pọ̀ fi jọba. Àwọn ọlọ́mọ ètùtù tó ṣe fún tó fi ń dọ̀bálẹ̀ fún wọn. Bàbá tí ní kó má ṣe ètùtù fọba mọ́, kò sí wàhálà. Wọ́n fi wọn àwọn ọ̀dọ́ babaláwo lọ́wọ́ ni ká lè rọ̀bà fún un. Bẹ́ẹ̀ ni. A máa máa wọ bàbá ẹni gbẹgbẹ ìwà tó fi wọn wà lọ́wọ́ ni. Ètùtù tó ṣe fún là ń bẹ̀rù. Ẹgbọ́n bá mi.
Àgbọ́yé.
Ètùtù tó ṣe fọ́ba ní gbogbo wa ń bẹ̀rù pátápátá pé tá a bá wà báyìí, a ti jẹ ìwọ o. A dẹ̀ mọ ibi tí èèwọ̀ lè gbà bí wá. Ṣáàtọ̀ ti ní kọ́ máa ṣe ètùtù fọba mọ́, kọ́ fi wọn wà lọ́wọ́ ni. A wà fún bó ṣe wù wá. Ṣùgbọ́n ṣá, ẹni tó dáná sílé ni kó má ṣàṣùpìyẹ o. Ṣé gbọ́ bá mi?
Àgbọ́yé.
Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ o, àwọn ìmàle lọ́sìn ọba o. Ẹni tó dáná sílé kó má ṣàṣùpìyẹ o.
Kó má sàsùpè. Ó dà ẹ, torí àsìkò wa, ẹ ṣe, ẹ jẹ́ ká ṣe bí eléyìí. Ẹ fún àwọn èèyàn ní ọ̀rọ̀ àmọ̀ràn, kẹ́ ẹ sì pe nọ́mbà yín síta, orúkọ yín, nọ́mbà yín fáwọn tó fẹ́ kàn sí yín tàbí pè yín.
Elédùmarè àbáwá ṣe àrínà àrílà àríjà mi. Òdù ní mímì kì í ṣàyọ̀ fún lóko.
Àmì àṣẹ
Èmi ni màá máa wá, ẹ̀yin náà láwọn máa rí. Elédùmarè ní fàìsàn dà wá lágara o.
Àṣẹ.
Àmọ́ àrínà àmọ́ àrílà àmọ́ àríjà àmọ́ àrí wọn. Àìsàn ni ó kéré ó tóbi ni, ó gbóògùn kò gbóògùn kò ní já wá. Ṣùgbọ́n ṣáà gbogbo wa, ẹ jẹ́ ká tọ́jú èèwọ̀ o.
Àṣẹ.
Àìní ìwọ̀ ló jẹ́ ká rùn pọ̀ o. Àìní ìwọ̀ ló jẹ́ ká máa rí kú ọ̀dọ́. Jẹ́ ká máa tọ́jú èèwọ̀. Àdẹ̀ni ní páńpẹ́ èèwọ̀ o. Ifá bá wa ṣe o. Àmọ́ àrínà àmọ́ àrílà àmọ́ àríjà àmọ́ àrí. Ẹ jẹ́ ká tọ́jú ara wa náà. Kò sámọ̀ràn tí mo fẹ́ gbà ọ̀pọ̀lọpọ̀ wa gbà mọ́ láti gbára wa tán. Mo ṣàkàjọ torí Ọlọ́run, ibi tó bá dé orí ká má fi tẹ̀lẹ̀. Elédùmarè dẹniṣẹ́ níwájú lẹ́ni ẹ̀yìn. Ẹni tó wà lẹ́yìn náà, Elédùmarè àsọdẹ níwájú.
Àṣẹ.
Ẹ jẹ́ kí gbogbo akátọ́jú ìṣẹ̀ṣe wa o.
Àṣẹ.
Àmọ́ àrínà àmọ́ àrílà àmọ́ àríjà àmọ́ àrí. Ìlú abúdó ayọ̀ àbáyọ̀. Ifá ní ṣùtì ṣùtì yọ̀yọ̀, kò sẹ́ni tí ó pẹ̀yìndà tí ò ní rán wọn ṣùtì lára. Wọ́n fò ní làbá bá máa ṣe ohun gbogbo ọmọ aráyé máa Fẹnu pẹ̀gbọ́n sí i. Díẹ̀ máa yan oṣù tí ń lọ, ẹgbẹ̀rún kì í pé kó má dẹ̀ máa yan oṣù tí ń lọ. Ṣùtì lẹ́yìn tí mo fi dolówó, ẹ máa yan oṣù tí ń lọ, ẹgbẹ̀rún kì í pé kó má dẹ̀ máa yan oṣù tí ń lọ. Ṣùtì lẹ́yìn tá a fi dá láya, tá a fi dọ́lọ́mọ, tá a fi dolóyún ogun. Ẹ máa yan oṣù tí ń lọ, ẹgbẹ̀rún kì í pé kó má dẹ̀ máa yan oṣù tí ń lọ. Gbogbo tó bá fi ń fẹnu ba ìṣẹ̀ṣe jẹ́, Elédùmarè máa gbé wa síwájú.
Àṣẹ.
Àti wá wà wájú náà, Elédùmarè ò ní sọ wá dẹnu ẹ̀yìn.
Àṣẹ.
Àwọn oníṣẹ̀ṣe náà, ẹ má wà jẹ́ ká fi ìwà bàjẹ́ ká fi bàjẹ́ o. Torí àwọn bàbá ní ẹni táyé bá ń fẹ́ náà, ẹni kó máa ṣọ́ra o. Ayé ò tẹ́ bá wọn. Ọ̀rúnmìlà mú ìbọn, Ọ̀rúnmìlà mú ìbọn yìí, Ọ̀rúnmìlà mú ìbọn ṣiṣẹ́ o. Gbogbo atọ́ àṣírí gbogbo fún. Ẹ jẹ́ ká ṣèbà fún Ọ̀rúnmìlà nítorí ó jẹ́ aṣíwájú ẹgbẹ́.
Tọ́ ẹ ṣé ẹ babaláwo Ifágbèmí, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ sì pé nọ́mbà yín.
Ẹ má bínú lórí nọ́mbà mi.
Bó tiẹ̀ yẹ pé ẹ kì í fẹ́ pe nọ́mbà, ṣùgbọ́n àwọn èèyàn máa ń béèrè nọ́mbà yín, wọ́n á ní àfi ká fáwọn àwa ìṣeré àyè fẹ́ fi ilẹ̀ o, torí ó máa dáa kẹ́yìn fúnra yín kẹ́ ẹ pé. Àwọn èèyàn ti mọ̀ pé ẹ kì í máa ń fẹ́ pe nọ́mbà.
Elédùmarè àgbà fún àbá mi.
Àṣẹ.
Dáàdì mi máa ń ní ọ̀tọ̀ lóyún, ọ̀tọ̀ lóyún. Elédùmarè àfihàn kẹ gbogbo wa. Gbogbo èèyàn lọ́dẹ̀ ń béèrè ẹbí ọjà ń tàwọn kì í béèrè lọ́wọ́ orí. Elédùmarè àjẹ́ kí Elédùmarè kí ara ẹni Yorùbá tó. Elédùmarè àdé máa fàṣegbà sí gbogbo wa lọ́wọ́.
Àṣẹ.
Lẹ́ẹ̀kan sí, orúkọ èmi ni Aófọláyí Fágbèmí, Afọ àpẹ̀lẹ́ ọmọ Ọ̀rúnmìlà. Elédùmarè àbá wa ṣe o.
Àṣẹ.
Olóòtú, ó dìgbà kan náà.
Ó dà, ẹ ṣeun babaláwo Ifágbèmí, ẹ jẹ́ àyọ̀ǹda yín, ó dìgbà kan ná. Ẹ adúpẹ́ o, ẹ ṣeun fún àsìkò yín tẹ́ fún wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn, kẹ́ ẹ sì share fídíò yẹn fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.